Gbajúgbajà àgbà oníròyìn ní tó tún jẹ́ olóṣèlú Báṣọ̀run Délé Momodu, ó mà ti tú àṣírí ìdí tó fi jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní wọlé sáà kejì ní ọdún tó ń bọ̀, àti ìdí tó fi ní àwọn alátakò tí wọn yóò fi rí lé, tó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣokùnfà bí ààrẹ àná olóògbé Muhammadu Buhari bó ṣe di ààrẹ lọ́dún 2015, gbogbo wọn ni wọ́n ti padà kúrò lẹ́yìn Tinubu báyìí, tó sì ti wà lẹ́yìn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ẹ rántí pé lógúnjọ́ oṣù kẹta ọdún tí ó kọjá, the 20th of March 2025, ó ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, àwọn bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kóra wọn jọ, tí wọ́n sì kéde wípé àsìkò ti tó báwọn yóò bá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe nǹkan kékeré o, nítorí pé ojúbọ̀rọ̀ kò ṣeé gba ọmọ lọ́wọ́ èkùrọ́, àti pé ọ̀nà àbáyọ kan ṣoṣo òun ni kí àwọn má tún pín ìbò àwọn yẹlẹyẹlẹ báwọn ṣe ṣe lọ́dún 2003, 2023 tí Tinubu jáwé olúborí, tó sì jẹ́ pé àwọn ní láti kó ara àwọn pọ̀ jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo láti fi gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Lẹ́yìn eléyìí, àwọn alátakò náà padà kéde ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí wọ́n yóò kóra wọn jọ pọ̀ sí láti fi gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o, bó tiẹ̀ jẹ́ pé nínú oṣù kẹrin sí ìkarùn-ún ọdún tá a wà yìí ní ẹgbẹ́ òṣèlú ADC ní yóò kéde ẹni tí yóò jẹ́ olùdíje wọn fún ipò ààrẹ lọ́dún 2027, ṣùgbọ́n tó jẹ́ pé Délé Momodu tóun náà díje du ipò ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2019, ó ti jẹ́ kó di mọ̀ pé báwọn èèyàn bí wọ́n bá ń wo bí nǹkan ṣe ń lọ yìí, ó ló ti ń fojú hàn pé Tinubu ò ní ṣe sáà kejì rárá àti rárá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Arise TV, ẹni Délé Momodu, ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó, ló ti jẹ́ kó di mọ̀ wípé àwọn alágbára kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń sọ ẹni tí ó di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn alágbára yìí wọ́n wà lára àwọn tó ṣiṣẹ́ fún olóògbé Muhammadu Buhari tó fi rí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, lé kúrò lórí àlééfà lọ́dún 2015. Délé Momodu ní àṣírí táwọn èèyàn wá mọ̀ òun ni wípé àwọn alágbára náà wọ́n ti padà lẹ́yìn Tinubu, tó sì ní wọ́n ti ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú ADC, èyí tó ní ó ti ń fi hàn pé Tinubu yóò kúrò lórí àlééfà, nítorí ó ní àwọn wọ̀nyí tó ń sọ wọn kì í mú tí wọn kì í sì ṣe àṣìṣe. Bẹ́ẹ̀ ni Délé Momodu wá kàdí ọ̀rọ̀ ẹ̀ pé báwọn bá fẹ́ lu Tinubu lọ́nà rọrùn, ọmọ Haúsá ẹni ó yẹ kí àwọn gbé kalẹ̀ tí kì í ṣe ọmọ apá gúúsù, nítorí pé gbígbé ọmọ Haúsá kalẹ̀ òní yóò jẹ́ kí ìbò Haúsá tó pọ̀ rẹpẹtẹ kí wọ́n dì í láti fi lé Tinubu dànù kúrò lórí àlééfà.